Ah, ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ wò ó. Ọba Solomon, wọ́n ti jáde sọ̀rọ̀ nípa rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà àti nílẹ̀ Yorùbá. Wọ́n ti sọ̀rọ̀ lórí àwọn Boko Haram pé ìgbà táwọn Boko Haram kọ́kọ́ bẹ̀rẹ̀ iṣẹ́ láabi wọn, wọ́n máa ń daṣọ bojú ni bọ́. Nísìnyìí, wọn ò daṣọ bojú mọ́, wọ́n ń ṣí ojú wọn kalẹ̀ ni. Ẹ wò, ẹ wá gbọ́ nǹkan tí Ọba Solomon, ẹ wá gbọ́ nǹkan tí wọ́n sọ.
Ní ìgbà táwọn Boko Haram máa kọ́kọ́ bẹ̀rẹ̀, wọ́n máa ń cover ojú ni. Nísìn, wọn kì í cover ojú mọ́ because wọ́n ti legalize ẹ̀ wípé it's a normal things. Akúrí nìkan, ẹni torí ẹ bá kú nìkan ló máa sọ wípé ìjọba kò mọ̀ nípa Boko Haram. Àánú àwọn ọmọ tó ń ṣe méjì òun ni àwọn ọmọ sójà tí ò mọwọ́ mẹsẹ̀ tó ń lọ jẹ́ kó lọ máa kú sí Sambisa Forest, instead of kan sọ fún wa wípé ẹ̀yin ọmọ Nàìjíríà, àwa la ní Boko Haram o, àwa la dá ilẹ̀ o, kó máa pa yín o. Ẹ ní máa kó àwọn ọmọ wa lọ sínú igbó kẹ́ lọ máa pa wọ́n síbẹ̀, kẹ́ lọ máa pa wọ́n síbẹ̀. So ìgbà tó máa bẹ̀rẹ̀ Boko Haram, wọ́n cover ojú ni. So nísìnyí, wọn ò cover ojú mọ́. Boko Haram ti ń bá ìjọba ṣe meeting, ìjọba ti ń bá Boko Haram ṣe meeting. So Donald Trump wá sọ̀rọ̀, àwa la fún lọ́rọ̀ sọ náà. Anything tó bá ti ṣe, tó bá ṣe fún yín ní Nàìjíríà, ṣe gbé ni, because ẹ ò wà competent. Tí ọ̀gá ọlọ́pàá kan bá wà níbì kan tó bá jalè nílùú yẹn, tí ò bá rí kan ṣe sí, wọ́n máa yọ kó lórí òye ni. So a ò wà competent, a ò stand as a nation. So a ò competent. Nation tó gba olè àti apànìyàn láàyè kó máa rìn fandafanda nílùú. So ìdí nìyẹn tí báàní yẹn fi lọ́rọ̀ lẹ́nu ọ̀rọ̀ láti sọ fún yín pé, "Hello, I give you so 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 date. If you don't do this, if you don't do that, if you don't do all, I will come there to take action to do this." Ṣé Donald Trump ó lè sọ bẹ́ẹ̀ fún Russia? No. So ó lè sọ bẹ́ẹ̀ fún àwọn China? No. Because they know the right things. So bí Donald Trump bá wá sí Nàìjíríà, you are welcome. Tí ò bá dẹ̀ wá, ìyẹn ọ̀kan èmi. Ìgbàgbọ́ mi nínú ayé ni wípé ọjọ́ kan ni mo wá sáyé, ọjọ́ kan ni màá kú. Irú ikú tó máa pa mí ni mi ò mọ̀. But ẹ̀bẹ̀ tí mo ń bẹ̀ ni wípé ìgbà tí Donald Trump bá máa wá, kí n máa dóbò lọ́wọ́, kó kàn ju bọ́ǹbù látòkè, kó sì gbà kí sáì kú sórí òbò. Nǹkan tó bá ẹ̀mí nìyẹn, àdúrà tèmi nìyẹn. Mi ò gbàdúrà bí a kì í tọ́ láyé, bí a kì í má tọ́. Ilé ayé tí a wà yìí gan kò ní túmọ̀. Àwa tá a gbé nínú ẹ̀, especially àwa tá a gbé ní Nàìjíríà yìí, ìgbé ayé ẹran là ń gbé. Ẹran gan better wá. Torí tẹ bá wo sàkún Nàìjíríà lọ, tẹ bá wo ìwé tá a fi ṣe, kò bá tèèyàn gidi jọ. Gbogbo nǹkan wa is very rough. Owó nǹkan tó ṣẹlẹ̀ láàárín sójà yẹn pẹ̀lú Wike yẹn. Tó bá yẹ pé ibi tó jẹ́ country, tó bá yẹ pé ibi tí country ti ṣiṣẹ́, wọ́n máa sack Wike, wọ́n sack sójà yẹn. Aṣọ sójà tó gbà kó ló máa fi guard ilẹ̀ ni. Wo gba aṣọ sójà wípé kó ló máa fi guard ilẹ̀ àbí kó fi defend the country ẹ̀? Mínísítà tó ń sọ̀rọ̀ bíi tout, tó ń sọ̀rọ̀ bí ọmọ ìta, is that a minister? So ká ní pé ibi tí country ti work, two of them should be sacked. Kó yọ wọn kó nípò. Sójà yẹn, wọ́n máa sack ẹ̀. Wike, kó yọ kó nípò tó wà. Wọn àwọn méjèèjì, wọn ò wà competent. Eléyìí tó jẹ́ sójà, sójà ilẹ̀ ló lọ sọ. Eléyìí tó jẹ́ mínísítà, mínísítà yẹn sọ̀rọ̀ bíi tout, kò lè compose, kò ní action, kò mọ bó ṣe lè tó nǹkan, kò mọ bó ṣe lè gbé nǹkan dúró, kò mọ right ẹ̀ as a man. So that is it.
But we are living the life of animal here. So olúkàkú kò ṣe bó ṣe wù. A ò mọ lórí, a ò mọ ọmọ lẹ́yìn. Anybody ò mọ right ẹ̀. Ọba onípò gíga kò mọ right ẹ̀, onípò kékeré ò mọ right ẹ̀. A kò ti jáù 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 jáù. If you don't go and be careful, àwọn òyìnbó sì máa wá kó wa lẹ́rú lẹ́ẹ̀kan sí because we don't normal. All the country lórúkọ wa ti bàjẹ́, orúkọ Nàìjíríà ti bàjẹ́ all over the world. Anywhere tẹ́ bá dé, ṣe wọ́n máa treat bí ẹran ni. Wọ́n ní, "You are from where?" "You are from Nigeria." Ah, ẹ lọ pa wọ́n, ẹ lọ pa wọ́n dànù, because you know integrity, no composure, no anything, do anyhow. Foundation yín ò da, ẹ̀yin náà ẹ ò fẹ́ da. You don't have good foundation, and you sef, you don't want to be a good person. Every day, every year, lẹ fi ń burú sí, lẹ fi ń hùwà ìbàjẹ́ sí, lẹ fi ń fi ìwà ìbàjẹ́ sọyọ̀. Ẹ̀ ń yọ̀ nínú ìbàjẹ́ tó yẹ kí Kìrìsìtẹ́nì, Mùsùlùmí kó parapọ̀ ká wo pé, ah, kí la lè ṣe sọ̀rọ̀ Nàìjíríà yìí tó máa fi dá. Ìjáàbò làwọn ọmọ wa, làwọn àfáà lọ ń jà lé lórí íńtánẹ́ẹ̀tì. Bíbélì òun làwọn pásítọ̀ lọ ń jà lé lórí íńtánẹ́ẹ̀tì. Same to all of you, same to this generation. When I see you, I pity you, I pity your next generation. Ẹ̀rẹ́ kọ̀kọ̀kọ̀ kọ́ lára China, ẹ̀rẹ́ kọ̀kọ̀kọ̀ kọ́ lára Russia, ẹ̀rẹ́ kọ̀kọ̀kọ̀ kọ́ l'Amẹ́ríkà tẹ́ ń lọ, àbí kẹ́ lọ́ máa gbálẹ̀, kẹ́ lọ́ máa lá òbò, kẹ́ lọ́ máa fọ òbò. Ẹ ò rí kankan kọ́ ń bẹ̀. Ẹ ò jókòó lọ́jọ́ kan gẹ́gẹ́ bí ọmọ Nàìjíríà pé wow, àwọn ìlú tá a máa ń travel lọ tó máa máa fojú wa rí màbò yìí, tí Donald Trump máa máa fọ́ǹbù àfún yín ní visa, ẹ lè wá sílùú wa. You need to follow protocol, you need to follow some protesting, you need to follow some protocol kó tó lè wọ ìlú wa. Kí ló wà nílùú yẹn? Ṣé ìlú wa náà ò lè di bẹ́ẹ̀ ni? Ṣé àwa náà ò lè máa fi wọ́n ṣàkọni? Kó tó dìbò wọ́n fi wá ṣàkọ, ìgbésẹ̀ wo làwọn ti gbé? Ọ̀nà wo náà gbà débi tán wà lénìí? A ò lè ṣiṣẹ́ lórí yẹn. Religion nìkan ni. If you talk to my pastor, if you talk to my afa, ẹ má mà mi mà rí àyè láti máa bá yín rojọ́ mọ́. Òbò ló mà bá èmi torí mo mọ̀ pé a lọ́jọ́ iwájú. Mo ti rọra mi gbogbo wọn ṣe wà yìí. No future for Nigeria. If you don't go and change your mindset, we don't have future. Kò sí future fún wa. Àwọn ọmọ tá ń bí jọ, olè àti jìbì àti jàgùdà là ń bí jọ, because àwọn ọmọ wa ń wò wá. Àwọn ọmọ tá ń bí nísìnyí, wọn tún ya wèrè ju àwa yìí lọ. Àwọn ọmọ wa ń wò wá wípé, ah, tí o bá ti lè lo jìbìtì, o ò lè ṣoríire ní Nàìjíríà. Tí o bá ti lè parọ́, kò sí bó ti fẹ́ ṣoríire ní Nàìjíríà. Máa ń pe kinní kan ní protocol. Tó bá wà nílé iṣẹ́ kan nísìnyí, tí o bá ti lè bá wọn di dídírì, kó bá wọn di kóòpù, kó bá wọn di rọ́pọ̀, wọ́n máa rùn pa ní kọ́mpìnì yẹn ni. Tó bá sọ pé o fẹ́ sòótọ́, òtítọ́ yẹn á pa á ní Nàìjíríà. Àwọn kankan wà tẹ́ lè gbé jáde, àwọn kankan wà tẹ́ lè gbé jáde, àwọn kankan wà tẹ́ lè post, àwọn kankan wà tẹ́ ò lè post. Kí ló fà á? Torí ti jìbìtì tán fẹ́ ṣe, wọ́n mọ̀ pé tẹ́ bá post, àṣírí wọn máa tú. Go and preach for yourself. Ẹ lọ bára yín sọ òtítọ́ ọ̀rọ̀. Religion zero. Religion mú kankan gidi kankan jáde. Both Christian, Muslim, herbalist.
Kò sí kankan gidi kan tá a lè rí mú jáde ńbẹ̀. There is difference between religion and culture. Àwọn Arab ní culture tiwọn, culture wọn dẹ̀ mú nǹkan gidi jáde fún wọn. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ copy wọn ní Nàìjíríà, orí ibú ló mú bá yín bí. Àwọn ará Israel, they have culture and they promote their own culture. Culture wọn mú nǹkan gidi bá wọn. Ẹ̀yin tẹ́ copy wọn ní Áfíríkà lẹ́sọ̀rí ibú. Ìṣẹ̀ṣe have culture. Àwọn tó tẹ̀lé ìlànà ìṣẹ̀ṣe, kì í ṣe mo sọ pé kó lọ máa ṣàwo dandan mo ń sọ o, ẹ má sì mí gbọ́ o. But arákùnrin, wọ́n ní nǹkan báyìí náà máa ń ṣe nílé yín. Tẹ́ bá ti bímọ, ẹ ò gbọ́dọ̀ wẹ omi tútù fún, omi gbígbóná náà máa ń wẹ̀. Tẹ́ bá ti bímọ, omi tútù ní kẹ́ ẹ wẹ̀, ẹ gbọ́dọ̀ wẹ omi gbígbóná fún. Tẹ́ ẹ tẹ̀lé ìlànà yẹn, ẹ máa rí i pé ìgbé ayé yín máa yàtọ̀ sí àwọn tó kọ tí ikún tán gbé àṣà aláṣà sórí tí wọ́n fa tiwọn kọ́wọ́. There is power in foundation, whether you like it or not. I come again. There is power in foundation. Kí ló fà tí Nàìjíríà fi rí báyìí? Foundation. Kò sí nǹkan tó jẹ́ pé ẹnìkan dá. Kò sí nǹkan tó ń jẹ́ wípé ẹnìkan ò dá. Nǹkan tó bá wà ní foundation nílé máa gbé jáde. Foundation ló máa sọ beauty ilé. Kò sí bó ṣe ya ẹ̀hànà tó tí òfin bá dúró. Ẹ̀yin tẹ́ máa ń lọ sí Amẹ́ríkà yẹn, tẹ́ sọ pé hooligans yẹn ní Áfíríkà yẹn. Kí ló tẹ́ fi lọ ń gba driving license lọ́hùn? Ṣèbí ẹ burú, ṣèbí ẹ ya ẹ̀hànà. Why? Kí ló fà tẹ́ fi lọ gba driving license? Why do you obey? Because there is law and they stand on it. Whether you like it or not, you must obey. That's the protocol. Kí ló tẹ̀ lọ gba one way l'Amẹ́ríkà? Kí ló tẹ̀ lọ máa nà ìyàwó yín l'Amẹ́ríkà? Kẹ́ lọ máa gbá etí ẹ̀. Ṣèbẹ́ lágídí, ṣèbẹ́ ẹ̀yà wèrè, ṣèbí ẹ̀gbọ́n kankan, ṣèbí wọ́n ti gé tí yín lọ. Because wọ́n mọ̀ wípé kó tún ṣe, wọ́n mọ̀ kó tó máa ṣẹlẹ̀ sí ẹ. Ṣùgbọ́n ní Nàìjíríà, tó bá ti lè ní ₦10 million account, o lè ṣe nǹkan tó bá wù ẹ́. Àwọn agbófinró wọ́n di agbófinṣubú. Àwọn ará ìlú náà wọ́n di ẹ̀hànà. Kò sí olùbáwí, kò sólórí, kò sọ́mọ lẹ́yìn. Do anyhow. Tí bá ti fẹ́ máa ṣe lọ lélẹ̀. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kì í ṣe ẹ̀bi ẹnìkan, ẹ̀bi gbogbo wa ni. Nígbà tí gbogbo wa bá ti wá gbà láti dára wa lẹ́bi, now ẹ jẹ́ kí gbogbo wa jókòó ká wò pé kí ni solution, kí lọ̀nà àbáyọ. Kò wá sí ọ̀nà àbáyọ jù wípé ọ̀nà àbáyọ kọ́ ni ká lọ bá Tinubu jà. Ọ̀nà àbáyọ kọ́ ni wípé ká lé Tinubu kúrò ńbẹ̀, ká gbẹ́lòmíì síbẹ̀. Ọ̀nà àbáyọ ni wípé ká padà sí ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Báwo ni, kí ni wọ́n pè ní Nàìjíríà gangan? Báwo ni wọ́n ṣe dá sílẹ̀? Nígbà tó ń fẹ́ dá sílẹ̀, àwọn ọ̀nà wo náà gbà ṣe mistake? Bóyá ojú dúdú ló fà á. Lẹ́yìn tá a bá wá padà síbẹ̀, ok, kí ni mistake tí a ṣe tó ṣàkóbá fún wa? Àwa remove everything, àwa ẹsẹ̀ wá ṣe new òfin tuntun tó jẹ́ pé ó máa mú olówó, á mú tálákà, á mú ẹni tó ní, á mú ẹni tí ò ní. Nàìjíríà máa better. Nàìjíríà ò need the prayer.
Nàìjíríà ò nídìí olórí tó dáa àbí olórí tí ò dáa. Nàìjíríà nídìí foundation gidi. Foundation burúkú la ní. We need to remove that foundation. Bí ìlú bá da, bóyá ọba yẹn ya wèrè àbí ó da, ó gbọ́dọ̀ da tẹpátẹpá because ó gbọ́dọ̀ follow protocol. Ẹ mọ̀ wípé every day by day la fi ń worst sí. Mo wo fídíò kan some years ago nígbà tí bàbá Fálànà yẹn tó as a lawyer tó wọ́n gbé Ọbásanjọ́ wá sí court, tó ń béèrè question lọ́wọ́ Ọbásanjọ́. Irú ẹ̀ ò lè ṣẹlẹ̀ mọ́ nísìnyí. Yes, tó ń query Ọbásanjọ́ láyé ìgbà yẹn. Now irú ọ̀ lè ṣẹlẹ̀ mọ́. Nǹkan tí president bá ṣe, àṣegbé ni. Nǹkan tí president bá ṣe, tí àwọn tó jọ wà ní kánkọ̀sí ilé ìgbìmọ̀ aṣòfin yẹn tó bá ti lọ́wọ́ sí, àṣegbé ni. No questioning. Understand? So gradually, gradually, tó bá wá dé stage kan níbi tí ọ̀rọ̀ Nàìjíríà ń lọ, ó máa worst gan. Nígbà tó bá wá worst dé stage yẹn, ṣèbí Donald Trump ó sì ránṣẹ́ wá ni, ṣèbí ó sì ránṣẹ́ sí yín, kò ní ránṣẹ́ mọ́. A kàn rí pé ó wá, ẹ kàn rí pé wọ́n bọ́ǹbù gbogbo yín lọ́jọ́ kan náà pé ẹ̀yin ìran ará ìdèrèdè yìí, jẹ́ kán bọ́ǹbù wọn dànù, wọn ò wúlò fẹ́ anything, wọ́n á dẹ̀ gba ìlú yín. That's all. Because nǹkan tí ẹ ń ṣe, gbogbo ojú ló ń rí, gbogbo àgbáyé ló ń wò ó. Kán mú ọmọ ọlọ́mọ, kán gbé wá sórí íńtánẹ́ẹ̀tì, kán gé orí ẹ̀, kán gé apá ẹ̀, kán gé ọrùn ẹ̀, kán dẹ̀ wá máa sọ Allahu Akbar, wọ́n máa pèdè òfò tí ò ní túmọ̀. Kán gbé ọmọ ọlọ́mọ ní ìlú tó ní ọba tó níjòyè, kán gbé ìbọn tì lórí báyìí, kán sọ pé yá, kó máa sọ fáwọn èèyàn wípé kán wá san ransom 20 million naira. Àdẹ̀ní ọba, àníjòyè, àní governor, àní president, àlọ́lọ́pàá, àní sójà. Àwọn kan ló dẹ̀ wà ní ìṣàjì fóònù tó ń fi call yẹn. Kò dẹ̀ sí kankan tó ṣẹlẹ̀. Kìí ṣe one, kìí ṣe two, kìí ṣe three, kìí ṣe four, kìí ṣe five, kìí ṣe six, kìí ṣe seven, kìí ṣe 1 million tó ń ti ṣe ní Nàìjíríà yìí. Ẹ wá ní kí àwọn ìlú tó kù wọ́n respect wa. Kò sí bó ṣe fẹ́ respect wa o, because mi mọ nǹkan tí mo fẹ́ sọ nípa ọ̀rọ̀ títí wa. Bóyá a ti kùnà ni o, bóyá a ti ṣìnà ni mo fẹ́ sọ ni o. I don't know how to say it. But gbogbo ẹ̀yin tẹ́ bá ń sọ wípé Ọlọ́run á kọ́ wa, Ọlọ́run á gbà wá, ẹ̀ ń pọtọ́ ni o, ẹ̀ kàn waste tọ́ ẹnu yín. Ẹ̀yin ní kẹ́ kọ́ra yín. Ọlọ́run kọ́ ló kọ́ Amẹ́ríkà, Ọlọ́run kọ́ ló kọ́ Russia, Ọlọ́run kọ́ ló kọ́ China. Wọ́n jókòó ni, wọ́n wò pé ah, nǹkan tó ṣẹlẹ̀ yìí, nǹkan táwọn Amẹ́ríkà ṣe fún wa yìí, àwa náà a gbọ́dọ̀ jà fẹ́tọ̀ wa, àwa náà a gbọ́dọ̀ jẹ́ ènìyàn, a gbọ́dọ̀ pẹ̀lú àwọn èèyàn pàtàkì nínú ayé, wọn gbọ́dọ̀ máa wò wá bí ẹran. Ẹ̀yin tẹ́ wà l'Amẹ́ríkà, tẹ́ ẹ̀ bá fẹ́ purọ́, ó yẹ kẹ́ ẹ mọ̀ wípé wọ́n hate wa ní gbogbo àgbáyé. Kí ló fà tó ń fi hate wa? Ṣé torí ti dúdú ni? No. Torí ti nǹkan tó ti ń gbọ́ nípa wa, torí ti àwọn nǹkan tá à ń ṣe. Ayé ìgbà kan bẹ́ẹ̀ náà lẹ́yìn ọmọ Nàìjíríà tẹ́ lọ sí Dubai, tẹ́ lọ ń jà lọ́hùn. Tó bá ẹ̀ pẹ́ wá sọ pé wọ́n fìyà jẹ yín. Ẹ tó bá hùwà ẹran, ẹ tó bá hùwà ẹran, wọ́n máa treat ẹ̀ bí ẹran. Ọlọ́pàá dá ẹ dúró lọ́nà. Ẹ̀rọ sí àlàáfíà ní, ẹ kú iṣẹ́. Where is your particular? Òun rèé. Where is your driving license? Òun rèé. Ẹ ọ̀gá, wetin you chop remain? Ọ̀gá, kò máa sí kankan lẹ̀.
You can go. Ṣùgbọ́n ọlọ́pàá dá dúró ní Nàìjíríà. You don't know who I am. You don't know I'm Ọba Solomon. You don't know I'm a celebrity. You are a animal. Irú àwa ìyá ò gbọ́dọ̀ ṣiṣẹ́ ọlọ́pàá. You are not the one to introduce yourself, okay? Tí bá fẹ́ mọ̀, if you are a celebrity, so lórí méjì ni. So yàtọ̀ sí àwọn tó ń dá dúró ní títì ni. Irú èmi tí bá jẹ́ ọlọ́pàá, tí bá dá ẹ dúró, tó bá sọ pé, "Do you know why?" I máa fún ẹ ní 40. Because you are telling me that you better, torí pé o ti popular yẹn, ò ń sọ fún mi wípé o better ju àwọn ẹlòmíì lọ nìyẹn. Ò ń sọ fún mi wípé àwọn tá ń dá dúró yẹn, àwọn yẹn ẹran, ìwọ lórí méjì. Torí pé o popular yẹn ò sọ wípé kó má tẹ̀lé protocol. Ìyẹn ò ní kó má ní driving license. Ìyẹn ò ní kí ìwé mọ́tò ẹ má pè. That's stupidity. But àwọn ọlọ́pàá wa náà, wọn ráyè. So in this country we don't normal. Ìyẹn nítorí ẹ bá pé ni o, tó bá mọ bó ṣe ń ṣírò lé nǹkan. Bó dé báǹkì náà, wàá bá wèrè ń bẹ̀. Ẹni tó ti tò sí láì látàárọ̀, tó lówó bá dé, wọ́n máa pe olówó yẹn wá látẹ̀yìn pé kó wọlé. Is that country? Is that normal things? No. Okay? So go and repent from your stupidity. Àtẹ̀yin tẹ́ kàwé o, gbogbo ẹ̀yin tẹ́ kàwé ẹ̀ náà, ìwé òfò lẹ̀ka. Ìwé yẹn kò yọ lára yín. Ìwé pépà lẹ́lọ́kà, ẹ̀ka ọpọlọ. Láti 1960, Nigeria now bóyá 64 years, bóyá 62. A sì ń ṣe bí ẹranko, a sì ń ṣe bí animal. Bí kọlọ́pàá àti sójà kan yọ pàtìrà wọn kọ́ máa jà. Ní bí last week, mo rí sójà kan tó di VIO kan mú. Kábíyèsí Elédùmarè, tó ń lọ aṣọ ọmọ lọ́rùn, tó bẹ̀rẹ̀ sí ń wọ́ lọ. Can you see? So we need, bóyá a need election mo fẹ́ sọ ni o, bóyá a need kan kó gbogbo wa lọ sí àárò ni o, kan lọ tọ́jú gbogbo wa, torí a ti ya wèrè gidi, gbogbo everybody wèrè. Kan lọ tọ́jú wa, kan lọ yẹ ọpọlọ gbogbo wa wò. Bóyá ẹ̀ṣẹ̀ ló pa wa lórí o, torí wa ò fi pé o, I don't know. Gbogbo nǹkan wa wà abnormal. Kò sí nǹkan tá à ń ṣe tó normal. Bí pé ká máa gbé orí, ká gbé orí sídìí, ká gbé ìdí sórí. Bó ṣe rí nìyẹn. So àmọ̀ràn tó ń fẹ́ fún yín nìyẹn. Àdúrà ò lè tún Nàìjíríà ṣe. Olórí kọ́ ló fẹ́ tún Nàìjíríà ṣe. President tó dáa kò lè tún Nàìjíríà ṣe. President tí ò dáa kò lè tún Nàìjíríà ṣe. Foundation ló lè tún Nàìjíríà ṣe. Nǹkan tí a gbé sílẹ̀ tẹ́lómi fẹ́ wá bá, from example, nílùú kan, ìlú yẹn tó bá ti jí láàárọ̀, àṣẹ ni wípé o gbọ́dọ̀ lọ lu agogo kan. Whether you like it or not, tó bá fẹ́ gbé nílùú yẹn, o gbọ́dọ̀ lọ lu agogo yẹn. Kò ní í ṣe pẹ̀lú bóyá o dá, bóyá o dá. Òfin ló máa jẹ́ kó o ṣe nǹkan tí o fẹ́ ṣe tipátipá. Ṣèbí ayé ìgbà kan náà máa ń pè environmental Saturday, kò sẹ́ni tó máa bọ́ ìta láti àárọ̀ di aago 10. So ìpínlẹ̀ wa, our foundation the problem. Tí bá di president lẹ́ni, mo máa burú ju Tinubu lọ, mo máa burú ju Buhari lọ, because ìpínlẹ̀ tá a bá ń lẹ̀ ní wípé ká máa jalè, wípé bámbám ni mo yó, kò sí lè tó kàn mí kan bí pa ẹ bàbá alákú bàbá yẹn kan kú. Ìpínlẹ̀ tó wà ní Nàìjíríà ni, that is the foundation. A kàn gbọ́ pé wọ́n yá owó, a kàn gbọ́ pé wọ́n ń gbowó, wọ́n gba subsidy, wọ́n gba igbá, still náà ìlú ń le sí, kò sí relief kankan, no any changes in the town.
Ìlú ń le sí all the time. Kí ló fà á? Because àwọn owó yẹn àpapín ni. Ẹ mọye owó tí àwọn EFCC máa ń gbà lọ́wọ́ àwọn boys every day, every month. Owó náà dà? Where are the money? Níbo la ń kó sí? Àpapín ni. A bá ti gbà àpín, a bá ti gbà àpín. Kì í ṣẹjọ́ wọn, nǹkan tó bá ń lẹ̀ nìyẹn. Nǹkan tó bá ń lẹ̀ nìyẹn. Owó wa ní Nàìjíríà ti tó ṣe, ó ti tún tún Nàìjíríà ṣe. So bí ọ̀rọ̀ yẹn ṣe rí nìyẹn. Ilé ayé ní Nàìjíríà nísìn, ìwọ tó bá ń gbé Nàìjíríà, tẹpá mọ́ iṣẹ́ ọwọ́ ẹ̀. Nǹkan tíjọba bá sọ pé àwọn fẹ́, gbàdúrà kó lówó tó máa fi avoid ẹ̀. Because nǹkan tẹ́nibọ̀dì bá fẹ́, nǹkan tẹ́nibọ̀dì fẹ́ jẹ́ àti nǹkan tẹ́nibọ̀dì fẹ́ jẹ, everybody ń wá kiri. Anybody tẹ́ bá dẹ̀ fẹ́ dènà oúnjẹ ẹ̀, ó máa go to any length láti pa ẹ́ dànù tí ó dẹ̀ sí nǹkan tó máa ṣẹlẹ̀. Àwọn APC, ipò tó ń wà yẹn, wọn ò ní fẹ́ kúrò ń bẹ̀ o. Wọ́n máa go to any length because ibi táwọn ti ń jẹ nìyẹn. Wọ́n dẹ̀ máa guide ẹ̀. Àwọn tó bá ń jẹ lábẹ́ wọn, wọ́n máa sọ̀rọ̀ nípa wọn dáadáa. Ẹ̀yin tí ẹ ò rí jẹ lábẹ́ wọn lẹ máa sọ pé nǹkan tó ń ṣe ò dáa. Àti jẹ àti mú ènìyàn, anybody ò lè fi ṣeré o. So wọ́n ní kó lọ fèsì iṣẹ́ ẹ̀. Tó bá tó mọ̀ pé o ò lè pẹ̀lú wọn, ìwọ náà lọ wá ọ̀nà àti jẹ tiẹ̀. Nígbà tí anything bá máa ṣẹlẹ̀, wàá lè rówó fi avoid ẹ̀. 5 years to this time, kò sẹ́ni tó máa ṣàánú ẹnì kejì ẹ̀ mọ́. Ṣé wọn pa ayé ìgbà kan máa pín give away ń bí? Give away 2,000, 20,000, àwọn fẹ́yàn ní 500, 1 million. Ìjọba ni mo bá sọ́dọ̀ wọn ti pín owó mọ́. Eléyìí tí mo pín ní ṣọ́ọ̀ṣì yẹn, sẹ́wọ̀n pé yẹn ò pọ̀, 200,000, 300,000 per week, 500, 1,000. Ìjọba ni mo ti ṣe give away lórí live mọ́, ó ti pẹ́ torí kò sí sápá wà ń ta. Ìbá nǹkan tí ń bá rí, èmi àti ìyàwó mi la máa ná. Tó bá gbọ̀n ẹ́ lẹ̀ ni mo wá ṣe give away. Tó bá ti gbọ̀n ẹ́ lẹ̀, kò lè ṣe give away anywhere. So bí ó ṣe rí nìyẹn. Ìwọ tó bá ní ìbéèrè tó fẹ́ béèrè, o lè wá sókè kó wá béèrè question ẹ̀. Ọ̀bọ̀tọ̀ ọba Solomoni ò like ìrégbè ní like ẹ̀ máa wí ìrégbè. Go straight to the point. I go straight to the point. Where is it? Hello? I go straight to the point. I don't like story. Face kappa. Wọ́n máa péjọ mẹ́ta. Olúpẹ́pẹ́ àjà.
How many 200? Two. Bottle water.
Ọba, ẹ káàsán sà.
Ẹ káàbọ̀, kí ni ìbéèrè yín?
Yes sir. Yes sir, ìbéèrè mi ìbéèrè méjì ni sà. Ó dẹ̀ ó lọ nípa health ni sà. Yes sir, ọba, kí ni ẹ mọ̀ nípa UTI infection, àti pé irú oògùn wo lè, irú nǹkan wo lè ṣe láti fi flush ẹ̀ jáde tẹ́ mọ̀ nípa ẹ̀? Alákọ̀ọ́kọ́ nìyẹn. So ẹlẹ́ẹ̀kejì òun nípa, okay sir.
Ẹ jẹ́ ká yanjú number one.
Okay sir.
Ẹ àìsàn tẹ́ ẹ sọ yẹn, ẹ sọ ní Yorùbá torí èmi ò kàwé.
Ah, èmi ò Yorùbá ẹ̀, wọ́n máa ń pè ní infection ní ṣàbọ̀ infection yẹn bíi kíní tó máa ń gbé ilé ìtọ̀ láti kídìní, Mo ní infection ẹ máa ń wà, mo ti mọ̀ bọ́ ẹ máa sọ Yorùbá.
A lè bọ́ lọ́wọ́ ogun Boko Haram. So nǹkan èdè ìlú yín, ẹ lè ẹ mọ orúkọ àìsàn lédè ìlú yín bọ̀ tẹ́ mọ lédè òyìnbó. Ẹ rí pé ogun ìdílé bá wa jà. So tẹ́ bá ti mọ lédè Yorùbá, kẹ́ padà wá. So ẹ rí ibi tó ń gbà gẹ̀ẹ́tì wa pọ̀. Ah, ibi tí egun ogun tó ń jà wá yìí, a ò lè bọ́ ń bẹ̀, kì í ṣe pé ẹ jẹ́ ká máa gbà bẹ́ẹ̀ pé bọ́lá ti dá wa nìyẹn. Wo ó sọ lóyìnbó successful, kò lè sọ ní Yorùbá successful. Can you see problem? Bá a ṣe wà yìí, ẹ̀kàn jọ ẹ̀kàn pera yín lọ́mọ Áfíríkà ni gbogbo apáta, ọmọ àlè ní wá, kì í sọ ọmọ Nàìjíríà, because gbogbo everything about us àti kó gbogbo ìgbésí ayé wa lé, gbogbo ìgbésí ayé òyìnbó là ń gbé. Wọ́n ti gba àṣà àti ìṣe wa lọ́wọ́ wa, wọ́n ti gba èdè wa lọ́wọ́ wa, wọ́n ti gba everything, ti gba heritage wa lọ́wọ́ wa. Ó kún sọ́wọ́ yín.
Ẹ káàsán sà, bàmí, à ń lẹ́ sà.
Ẹ káàbọ̀, kí ni ìbéèrè yín?
À ń lẹ́ o bàmí. A máa ṣe wọn àná o.
Ẹ káàbọ̀, kí ni ìbéèrè yín?
Yẹ̀mú kàwájú mi wá sí àìlera bàmí.
Ọba.
Ẹ káàbọ̀, kí ni question yín?
Ọba o.
We are here for only question and answer, not story. Only question and answered. Don't like story. I mean like ká máa rojọ́.
Ọba, ẹ kú iṣẹ́ sà.
Ẹ káàbọ̀, kí ni ìbéèrè yín?
Ìyá mi ò ní ìbéèrè, mo kàn wá pé bí a ká lè jọ máa sọ̀rọ̀ ni.
Ok, irú ọ̀rọ̀ wo nìyẹn?
Nípa ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tí ẹ sọ lẹ́ẹ̀kan pé kí náà nǹkan tó lè jẹ́ ojútùú sí.
Kò sí ẹni solution tẹ́fẹ́ fún Nàìjíríà ni.
A kàn lè mú ìmọ̀ràn díẹ̀ náà wá ni. Ẹ pẹ́ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan wípé ọ̀dájú ló pọ̀ nu gbogbo wa, wípé kò sẹ́ni tó máa fún ní àǹfààní tí òun náà ní bàbẹ̀ jẹ́. Bọ́dún kan mọ̀ ní pé ọ̀pọ̀lọpọ̀ wa tọ́jọ́ ọmọ Nàìjíríà, ẹ̀jẹ̀ ọ̀dájú ló ń ṣàn lára wa due to àwọn ìwà tí wọ́n ti wù sí wa nù. Irú ọmọ kékeré tí wọ́n wọlé bàbá ẹ̀ níṣojú ẹ̀, kí bàbá ẹ̀ jàre, kí bàbá ẹ̀ jẹ̀bi, wọ́n ti gbin oró kan sínú tiẹ̀ náà nìyẹn. Ọjọ́ tó náà tó bá wà ní ipò agbára, òun náà fẹ́ ṣe jù bẹ́ẹ̀ lọ, torí pé ọmọ tí kò mọ ibi tó fẹ́ sùn, òun náà ti ní oró nínú nìyẹn.
Kí ni kí ni solution?
Ìkejì ni wípé
Kí ni solution sọ̀rọ̀ Nàìjíríà?
Solution ni wípé tí solution bàbá dé bá Nàìjíríà ni wípé àwọn tí à ń pè ní adarí ẹ̀sìn wa, wọ́n gbọ́dọ̀ jọ̀wọ́ agbára wọn lẹ̀ níwọ̀nba. Àwọn tí ń ṣe òṣèlú, wọ́n gbọ́dọ̀ jọ̀wọ́ agbára wọn lẹ̀ wọ̀nba. Àtàwọn tá à ń pè ní alábàáláyé, gbogbo wọn gbọ́dọ̀ jọ fi orí korí, torí pé ó kàn ní gbogbo àjọ náà. So tí gbogbo àwọn yìí bá wá ní ìṣọ̀kan, ojútùú máa bá wa ní orílẹ̀-èdè wa náà.
Thank you very much.
Ẹ káàsán o.
Ẹ káàbọ̀, kí ni ìbéèrè yín?
Ìbéèrè mi ni ọ̀rọ̀ Donald Trump tó lóun fẹ́ wá bọ́ǹbù Nàìjíríà. Ibo ni gbogbo wa fẹ́ wá wà báyìí? Ṣé báyìí máa máa wò lélẹ́yìí ni?
Kí lẹ̀yin rò pé ẹ fẹ́, kí lẹ̀yin fẹ́ ká ṣe?
Ah, ẹ ń gbé tán bá wá bọ́ǹbù Nàìjíríà, wọ́n á bọ́ǹbù gbogbo àwọn alálẹ̀ náà papọ̀.
Ṣé wọ́n lè bọ́ǹbù wa lẹ́ẹ̀mejì ni? Ṣé bẹ́ẹ̀ kan péré ni?
Ọba, ẹ̀ẹ̀mejì bẹ́ẹ̀ bá ẹ̀ẹ̀kan náà ni. Wà, èmi ò tí fẹ́ kú, ọba ti lówó, èmi ò tí lówó. Ah, kémi náà sì jẹ̀gbádùn ayé díẹ̀ mi fọkàn tó.
Ok, ẹ tí ì fẹ́ kú àbí?
Mi ì tí fẹ́ kú. Kú báwo?
Kò sẹ́ni Kò sẹ́ni tó fẹ́ kú.
Ọmọ Júù ni mí.
Òjijì ni kú máa ń dé, kò sẹ́ni tó wù kó kú. Òjijì ló kú máa ń dé.
Ọba, ẹ̀yin ti tó ayé wò, ẹ mọ̀ pé ayé dùn. Ah, káwọn wá bọ́ǹbù kẹ̀, kíkà mi ti wá bọ́ǹbù. But the only solution tá a dẹ̀ tún ní náà nìyẹn pé káwọn wá bọ́ǹbù everybody.
Ẹ lọ bá Donald Trump, kẹ́ lọ máa bá sọ. Nǹkan tó bá àwọn Donald Trump kò ṣe, kò sí lè tó ta wà lọ́rùn bẹ́ẹ̀.
Ọba, ẹ káàsán sà.
Ẹ káàbọ̀, kí ni ìbéèrè yín?
Yes sir, question mi ni mo fẹ́ béèrè question kan ni pé téèyàn bá ń ṣiṣẹ́ bí iṣẹ́ furniture, ó wá ń lo iṣẹ́, ó wá fi ń gba customer. For example ni pé mo wá gbéṣẹ́ fún ẹni yẹn, iṣẹ́ tó yẹ kó gba ₦500, ó wá ń gba ₦2,000 lọ́wọ́ mi. Ṣé ó dáa kéèyàn bá ń lo iṣẹ́, ó máa fi ní customer púpọ̀? Ṣó dáa? Bí àwọn ọṣẹ dúdú, àwọn ọṣẹ ìbílẹ̀.
Nǹkan tó dáa nìyà.
Nǹkan tó dáa ni.
Bẹ́ẹ̀ ni.
Tí àwọn owó yẹn tó wá ń gbà lọ́wọ́ àwọn èèyàn, iṣẹ́ ₦5 tó fi ń gba ₦10, ṣé owó gidi ni? Ṣé ó máa lówó yẹn dáadáa?
Owó gidi. Kò wá lọ yín lọ́wọ́ gbà, ó pè yín tẹ fún ni. Ká ní pé ó wá rob yín nísìn ní òkè sówó gidi, but ó ní nǹkan tó ń tà ní ₦5, ó lóun fẹ́ ṣe ní 1 million, wo dẹ̀ sanwó, so owó gidi ni. So tó bá yẹ pé wá sanwó
Èmi rò pé téèyàn bá ń gba owó.
Tó bá yẹ pé Tó bá yẹ pé ẹ san owó yẹn tí ẹ wá iṣẹ́ tí ẹ bẹ̀ tí ò gbé fún yín yẹn ní òkè sówó gidi, bọ̀ nígbà tẹ́ ti sanwó tó dẹ̀ ti gbé iṣẹ́ yín fún yín, sí owó gidi ló gbà.
Sá?
Ẹ̀yin kí ló ṣe yín tẹ̀yin fi jókòó tẹ́tẹ́lẹ́ débi pé oògùn fi mú yín?
Ah, jókòó tẹ̀tẹ̀rẹ̀.
Ẹ̀ẹ́n, so ẹni tó oògùn Ẹni tó oògùn bá mú, òun ló jókòó tẹ́tẹ́lẹ̀.
Jókòó ni. Ok. So ẹni tí oògùn ò bá mú kò jókòó tẹ̀tẹ̀rẹ̀ nìyẹn.
That is it.
So ọba, ẹ̀hẹ́n, question kejì tí mo fẹ́ tún béèrè, mo fẹ́ béèrè ni pé ṣé ó dáa kéèyàn máa lo àwọn iṣẹ́ ìbílẹ̀ sára, kéèyàn máa fi ń gbà kó máa ríṣẹ́ bí iṣẹ́ àánú, ẹni tí iṣẹ́, ṣé ó dáa kéèyàn máa lò ó ṣá?
Ẹni tí ò bá lò kò lè kó lójú kan, ojú kan ló máa wà bó máa dágùn.
Ṣé ó dáa kéèyàn máa lo iṣẹ́ ìbílẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Okay. So ẹ mọ̀ pé àwọn èèyàn fake ló pọ̀ ní gbòòrò. Bí example ní sí, bí irú ọṣẹ tẹ́yìn ń tà ní sí, bẹ́ẹ̀ ṣe ń polówó ní pé ká wá rà ọṣẹ gidi. Ẹ tún fún wa ní guarantee ní pé tí ò bá ṣiṣẹ́, ká dá padà. Irú ọṣẹ ní sí, tá a bá ká rà, ká lò, kó ṣiṣẹ́ fún wa, kó wúlò fún wa.
Ó yá, ẹ sọ̀rọ̀ mi, ẹ ń béèrè question ní ẹ tí land.
Ẹ so for example ní sí, bá a ṣe ń fẹ́ ra ọṣẹ ní sí tẹ́ ní pé ká rà kó wúlò fún wa. Ṣé ó dáa bẹ́ẹ̀ ni pé ká rà lọ́wọ́ yín kó wúlò fún wa, ká wá fún yín ní testimony, ká má gbẹ́kẹ̀lé ọlọ́ọ̀bá mọ́, ṣé ká má tẹ̀lé ọ̀nà ọlọ́ọ̀ mọ́?
Ẹ ẹsẹ̀ jánà pẹ̀lú question yín, ẹ béèrè kanlẹ̀ tẹ́lẹ̀. Ṣé ẹ rí Ọlọ́run?
Yes sir.
Èmi ò mẹ́ni tó ń jẹ́ bẹ́ẹ̀.
Okay sir.
Bọ̀ mo mọ̀ pé agbára kan wà tó dá ayé àti ọ̀run.
Bẹ́ẹ̀ ni sir.
Agbára tó wá dá ayé àti ọ̀run yẹn, ó dá mi, ó dá ẹ̀yin.
Yes sir.
Nǹkan tí n bá ní ni máa fi gba nǹkan tó wà lọ́wọ́ yín. Nǹkan tẹ̀yin bá ní lẹ máa fi gba nǹkan tó wà lọ́wọ́ mi. Ẹni tó bá wá wà láyé tí ò bá wá ní nǹkan kan tó fẹ́ fún ènìyàn, ìyẹn ni ò ráyé wá. A fún lọ́pọlọ, A fún lẹ́sẹ̀, a fún lọ́wọ́, kó náà lè fi wà creative.
Okay sir.
Kí ni òyìnbó fi ń gbowó lọ́wọ́ wa? iPhone 7.
Bẹ́ẹ̀ni sir.
iPhone 17, wọ́n ní ká máa rà ní ₦3 million. So if you need it, whether you like it or not, you will buy it.
Yes, sir.
Ẹ a ò ní sọ pé ó wọ́n jù lọ́dọ̀ tiwa nísìnyí. Ẹni tó bá ti rà á, òun lè yàn gidi. A ò ní sọ pé ah, fóònù yìí, a ò ní complain láyé pé fóònù yìí wọ́n o. So bẹ́ẹ̀ náà ni iṣẹ́ tẹ̀yin bá ń ṣe, bóyá sójà ní ni o, bóyá ọlọ́pàá ní, nínú iṣẹ́ yín, ẹ gbọ́dọ̀ ní strategies tẹ́ máa create fún ara yín tí sójà ẹlẹgbẹ́ yín ò ní, táwọn èèyàn máa fi wá máa tẹ́ máa fi máa tà fún àwọn ènìyàn.
Okay, sir.
So ẹni tí ò bá ti wá ní strategy yẹn, òun ni ò ráyé wá. Òun àwọn ló máa ń pera wọn ní tálákà yẹn. So kò rí nǹkan fún ayé. So bí bí àwọn kọ́kọ́rọ́ yẹn ṣe rí nìyẹn.
Okay, sir.
So Ọlọ́run sọ láti ẹ̀ lọ́run, àwa ń sọ láti wa láyé níbí.
Láyé yìí.
Ẹ̀ so tí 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 ẹ ò bá ti sin ènìyàn, ẹ ò lè ráyé ṣe.
So last question. So last question mi, sir. Ṣó dáa kéèyàn máa ṣoore fún yàn kó máa fi tún ṣèrègùn?
Ẹ ó dá, kò dẹ̀ dá. Ó pín ó pín sọ́nà méjì.
Okay, sir.
Ẹni tí a bá ṣoore fún tó bá mọ̀ ọ́, kò ní ìdìrègún. Ẹni tí a ṣoore fún tí ò mọ̀, tí a ò bá ṣèrègún sí, ó máa yọ àyọ̀jù, because Ọlọ́run fúnra ẹ̀, ìyẹn ọba tó dá wa, aṣoore jókòó tì ní.
Yes, sir.
Gbogbo oore tó bá wùn kó ṣe fún ẹ láyé, ọjọ́ kan máa padà gba ẹ̀mí ẹ lọ́wọ́ ẹ̀. So nothing go for nothing. So kò sí nǹkan tọ́lọ́run ṣe fún wa tó gbé. So ìjọ kò sí bó ṣe lè ṣoore fún ẹ tó máa padà gba ẹ̀mí ẹ lọ́wọ́ ẹ, ó ti gbórí ẹ padà nìyẹn. So definitely, when you want to give, when I do something for you, if you don't know my value, I swear for your generation, màá pa ìtàn burúkú fún ẹ débi pé wàá ké pẹ̀lú nǹkan tí mo ṣe fún ẹ.
Okay, sir.
So ó dá kéèyàn máa ṣe ìrègùn fún ẹni tí ò bá mọ̀ rí.
Okay. Bẹ̀tẹ̀ yóò bá wá ṣoore fún yàn, ẹni yẹn wá ní pé kí ni nǹkan tó ṣe fún mi? Irú ẹni yẹn, kí ni advice wo lẹ máa fún yàn kéèyàn ṣe fún ẹni yẹn?
God bless you. Méjì ni o. Ó tún pín Ó tún pín sọ́nà méjì.
Yes, sir.
Kọ́kọ́rọ́ ni gbogbo ẹ̀. Ẹ̀hẹ́n. Tẹ bá ṣoore fún ènìyàn, tẹ bá lọ jókòó tì í jù, ó yẹ kẹ́nìyẹn bà ojú yín jẹ́ pẹ̀lú oore tẹ́ ṣe. From example nsìn, from example, kẹ́ ra mọ́tò fún mi. Hello, ọba Solomoni. Mo rí i pé ó gbé mọ́tò yẹn kọjá nísìnyí. Ṣé ò fọ́ ni? Màá ṣẹ́ ìpè sọ ẹ́ pẹ̀lú mọ́tò tó rà. Kí ni tiẹ̀ pẹ̀lú mo fọ mọ́tò? Ṣé ò tí ì rà fún mi ni? Irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, ẹ̀hẹ́n, irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, èèyàn gbọ́dọ̀ bà ojú wọn jẹ́ pẹ̀lú oore tó ń ṣe.
Àbí?
So, Ẹ̀hẹ́n, but ẹni tó ṣoore fún ènìyàn tí ò sọ anything, tẹ́ni ẹ wá tó lọ, tó wá lọ borúkọ ẹ̀ jẹ́, tó wá gbọ́, tó wá lọ bèèrè lọ́wọ́ ẹ̀ pé alágbájá, pẹ̀lú nǹkan tí mo ṣe fún ẹ, kí ló tó fi lọ ń sọ̀rọ̀ mi láì dáa, tó wá sọ pé ẹ kí ló ṣe tẹ́nìkan ò ṣe rí, irú ẹni bẹ́ẹ̀, ẹ lè deal pẹ̀lú ẹ̀ spiritually.
Okay, sir.
So ọ̀nà tó pín sí nìyẹn.
Okay, sir. So téèyàn bá ṣèkà fún ẹni yẹn, kò burú, kò ṣe Ọlọ́run, kò ṣe ẹni yẹn.
Kò burú. Kò burú, torí wípé oore lẹ́sẹ̀ fún fẹ́ wá ṣebi fún yín, ẹ gbọ́dọ̀ bà ojú ẹ̀ jẹ́. Bọ̀ tó bá yẹ pé ẹ̀yin lẹ́sẹ̀ àfọwọ́fà àrífín yẹn, tẹ bá ṣe anything sí, kò lè ṣiṣẹ́.
Téèyàn bá ṣépè fún yàn, for example, ṣé èpè máa ń ṣiṣẹ́ àbí kò kì í ṣiṣẹ́?
Èpè máa ń ṣiṣẹ́.
Because àwọn ẹlòmíì, sà, ẹ má bínú sà, àwọn ẹlòmíì máa ní pé mo ní àṣẹ lẹ́nu, tí n bá ṣépè fún ẹ, àìpè yẹn máa mú ẹ. Ṣé ó máa ń ṣiṣẹ́? Èpè máa ń ṣiṣẹ́?
Gbogbo èèyàn pátá ló ní àṣẹ lẹ́nu, but ẹni tí àṣẹ ẹ máa ń work lẹni tó bá wà lórí òtítọ́ ní time yẹn. From example, bẹ́ẹ̀ ṣe wà tí kọ́kọ́ bá dá ẹ̀mí àtẹ̀yìn pọ̀, bí mo ṣe popular tó yìí, tó bá yẹ pé èmi ló jẹ̀bi, tẹ́ bá ṣẹ́ ìpè fún mi, ó máa mọ́ mi. Tó bá jẹ́ pé ẹ̀yin lẹ jẹ̀bi, tẹ́ bá ṣẹ́ ìpè fún mi, ó máa mọ́ yín. Bí èpè ṣe ń work ni wípé ẹni tó bá wà lórí òtítọ́ làṣẹ wà lẹ́nu ẹ̀ ní premises yẹn, ó máa dáhùn sáà ni.
Okay, sir. Okay, sir. But ọba, the last one, ẹ má bínú ní pé ìbéèrè mi ti pọ̀ jù.
Ẹ lè béèrè bí 100, ẹ lè béèrè bí 100, àwọn èèyàn ń kẹ́kọ̀ọ́.
Ẹ má bínú, sir. Okay, sir. Sir, ẹ̀kọ̀ọ̀kan eléyìí dàbí Ìmọ̀ràn díẹ̀, mi ò lè fún yín nímọ̀ràn ọ̀bẹ díẹ̀ ní, ẹ má bínú sá o, ẹ má bínú. Ẹ̀kọ̀ọ̀kan nígbà míì ẹ máa try. Ó ní àwọn ẹlòmíì tó wà mature bíi ọkùnrin àti obìnrin tí wọ́n máa ń wá bíi ọkọ or ìyàwó. Ìgbà míì ẹ máa try, tẹ́ bá wá sí program báyìí, ẹ máa ṣe program yẹn for good, àwọn good people to look for good up to good man and good ladies. Ẹ̀kọ̀ọ̀kan sà. And again, ìkejì sà, mo máa ń like àwọn ọ̀rọ̀ tẹ́ ẹ máa, àwọn advice tẹ́ ẹ máa ń fún àwọn èèyàn láyé yìí. There is nobody is good, there is nobody is perfect, but à ń kọ́ ẹ̀kọ́ lọ́wọ́ yín bí àgbàlagbà. At the same time again sir, ẹ má bínú sir, ẹ jọ̀ọ́ sir, ẹ má bínú. Irú ọṣẹ tẹ́ ń tà, ẹ mọ̀ pé kò kí ń ṣe gbogbo èèyàn ló ní iye tẹ́ ń ta ọṣẹ yẹn. Ìgbà míì sir, ẹ má bínú, ẹ máa consider àwọn èèyàn tí wọ́n ní agbára, tí wọ́n fẹ́ ra ọṣẹ lọ́wọ́ yín bẹ̀ wọ́n wá ní agbára. Ẹ máa consider àwọn èèyàn sir.
Yeah, thank you for this advice. Mo like advice tẹ fún mi yìí.
Yes, sir.
Mo máa ń like tí nǹkan ò bá yé èèyàn kó béèrè.
Yes, sir.
Number one, kì í ṣèmi ló ń ṣe ọṣẹ. Kì í dẹ̀ ṣèmi ló ní.
Yes, sir.
Ìgbà tí mo confirm ọṣẹ, tí mo lo ọṣẹ, tí mo rí pé ó dáhùn ni mo ṣe sọ fún ẹni tó ní pé mo bá tà, pé mo fẹ́ jẹ́ kó ṣe àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lóore. So tó bá wá jẹ́ pé èmi ló wá ní, I will not consider anybody. The reason why is wọn kì í consider èèyàn ní school. School tí agbára ẹ bá gbé ló máa lọ. A rí private school, a rí public school. Tẹ́ bá ti mọ̀ pé agbára yóò gbé private school, ẹ máa lọ sí public. A rí ọṣẹ asínà tó ń tà ní ₦1,000. A rí olí 2,000, a rí olí 10, ṣùgbọ́n eléyìí ₦50,000 ni wọ́n máa ń tà.
Bẹ́ẹ̀ni sir.
Ẹni tó dẹ̀ ní dẹ̀ ń sọ fún èmi wípé tí ò bá ti dáhùn, tó bá ti jẹ́ wípé kékeré kan, tó bá jẹ́ pé kékeré ló lòkùn bẹ̀, mú padà wá, a máa dáwọ́ ẹ padà fún ẹ, tó ṣe ṣe kó má bá ẹ lára jọ. So kò tí ì sí babaláwo kan tó sọ bẹ́ẹ̀ rí. Ẹ gbogbo anybody Gbogbo anybody tó bá ti ra aṣọ asínà, tó bá ti ṣiṣẹ́ lára ẹ, fún mi padà.
Bẹ́ẹ̀ni sir, tọ́lẹ̀ sọ.
Tó bá yẹ pé kékeré ló kùn sínú ike yẹn, mú padà fún mi, èmi nìdí ẹ kí wọ́n wá gba 50,000 yẹn padà, a máa fún ẹ. So ó sure fún wa ni.
Bẹ́ẹ̀ni sir.
So now ẹni tí now ó kàn dùn mí ni wípé mi ò lè rí voice yẹn wá, mo bá play ẹ̀ fún yín nísìn. Ẹni tó sa nígbà tó níwọ̀n ìgbà tó jẹ́ pé ẹni tó ń sa ìgbín, tó lọ ń sa ìgbín lóko, tó lè sa ìgbín torí pé òun fẹ́ ra ọṣẹ asínà, tó dẹ̀ ra ọṣẹ asínà, tó ra ọṣẹ asínà, tó wá lò ó, tó wá fi tó sọ pé òun fi ń rí ìgbín. Ìgbà tó sọ fún mi, yes, ẹ gbọ́rọ̀ ẹ̀rí ni. Ìgbà tó sọ̀rọ̀ yẹn fún mi, yes, ìgbà tó sọ̀rọ̀ yẹn fún mi, woman yẹn, 200,000 ni mo fún. Tó sọ fún mi pé òun wá ra ọṣẹ asínà lọ́dọ̀ mi, wípé ọba, mo dúpẹ́ o, ẹ ṣé gan o, ọṣẹ asínà tó ń wá rà, oko ìgbín lòun ń sà. Nígbà tó wọn ará òun àtàwọn ará wọn máa lọ sóko, wípé òun bẹ̀rẹ̀ sí ń rí ìgbín, wọ́n sọ pé òun ti lo oògùn, ó lóun wá sọ fún wọn pé ọṣẹ asínà lòun rà. Mo wá ní ẹ̀yin tẹ́ ń sa ìgbín, ẹ wá ra ọṣẹ asínà, níbo lẹ ti gádà owó tẹ́ fi rà á? Ó lóun lọ sa ìgbín ni. Mo wá fún ní ₦200,000 kí wọ́n yẹn. Ó ṣeé ṣe kí tó parí program yìí, mo máa lọ wá voice yẹn síta, máa play ẹ̀. Tí bá sì lè rí, mo máa play ẹ̀ síta kẹ́lẹ̀ mọ̀ pé má nìyẹn ò kí ń parọ́. I don't lie. So níwọ̀n ìgbà tẹ́ni tó sa ìgbín ti lè lọ wá owó 50,000 tó lọ ra ọṣẹ asínà, so pé wá ló fà á tó dẹ̀ mọ̀ pé kí ni máa ṣiṣẹ́ fún ẹ, kí ló tó lè wá láti lọ rà? Nǹkan téèyàn bá jìyà fún kò kí ń pẹ́ lọ́wọ́ ènìyàn. So that is it.
So ọba, ẹ ṣe, but at the same time sir, àwọn mo understand point of view yín nípa ẹni tó lọ sa ìgbín tó fi ra ọṣẹ aṣínà. But at the same time sir, ẹ ní bínú sí wa, family yín la jẹ́, ẹ máa consider. Kò dábàá bí mo ṣe sọ ní pé kò kí ń ṣe gbogbo everybody ló ní agbára. Sir, ẹ máa consider.
Ó ti yé mi. Ẹ lọ́mọ wàá sọ yín ní comment section. Ó ti yé mi sẹ́. Ẹ jẹ́ kí n wá voice yẹn lọ bí a máa rí. Ẹ jẹ́ kí n wá voice woman yẹn tó sa ìgbín yẹn lọ. Ìgbà tí mo gbọ́ voice woman yẹn, Èmi gan sunkún sínú ké ẹni tó ń sa ìgbín ó wá ra ọṣẹ asínà. So why? Kí ló fẹ́ fi ṣe? Why tó ṣe wá? Kí ló rò débẹ̀? Mo fẹ́ wá voice yẹn lọ. Mm, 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 mm. Mm, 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 mm. Mm, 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 mm.